Elédùmarè ti bá wa ṣe débi wípé Olúalọ́ ò ní option kankan mọ́ ju wípé ó gbọ́dọ̀ wá sọ fún ìjọba through àwọn ọlọ́pàá pé à òun báyàwó òun jà ní o, ọ̀ nǹkan kan ṣe ní o, ọ̀ báyìí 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 o. Ìjọ tó bá máa gba owó, ìjọ tí bá máa ṣe nǹkan tí mò ń ṣe torí owó, tàbí wípé mo máa fúnyàn lówó torí pé kí wọ́n lè sọ nǹkan tí ò yẹ kí wọ́n sọ, kí Elédùmarè máa fa okùn ẹ̀mí mi já, kó máa fàájà kí n máa lọ tó bá kú ọ̀la tí màá ṣe.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀.
Ayẹni gíga kì í ṣe òrèrè pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó ń gbé káàkiri. Wàá gbọ́ látọ̀dọ̀ wa, mi ní fi gbogbo ẹnu sọ̀rọ̀. Kálíbà yín ò gbé, ẹ gbàgbé pé mo mọ́ ń sọ̀bàdàn. Tẹ́ bá pàdé mi níbi àwọn kankan tó ti pè mí níbi iṣẹ́ rẹ, lọ béèrè lọ́wọ́ wọn. That ẹ nígbà tó ń jìyà, nígbà tí bàbá Adébóyè jìyà, ṣé bàbá Adébóyè jìyà fún mi àbò jìyà? Ó jìyà, ó jìyà torí Jésù. Ṣé torí Jésù ni àbí torí private jet? Is it not obvious? Nígbà tó Oyèdépò ń jìyà, ìyà òṣìwò ló jẹ? Ṣó jìyà nítorí mi ni? Ṣé bí Jésù rẹ ló kú fún mi?
Ní báyìí, ìjọba ti dá sọ̀rọ̀ Olúalọ́ o. Tọ́ Olúalọ́ tẹ́kọ̀ àti gbogbo àwọn ènìyàn tí ó kó sọ̀dí ló wà lórí ayélujára láti máa sọ pé ìgbésẹ̀ tó gbé tọ̀nà. Ha, bàbá sọjà mà ti jáde gbàyàgbàyà lórí nǹkan tí Olúalọ́ ṣe. Ó ní Olúalọ́ jẹ́ ẹnìkan tí àwọn ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Ó ní nípa tí Olúalọ́ ṣe yìí, onírúurú ọkàn ó náà ló ti máa sọnù, pàápàá jùlọ àwọn tí wọ́n ti fàyè wọn fún Jésù Kristi tẹ́lẹ̀. Mélòó mélòó àwọn tí wọ́n ti gbọ́kàn wọn là bí ẹ ṣe pé nípa ìhùwàsí àìbìkítà Olúalọ́ yìí, òun náà máa sọ pé àwọn ò sin Jésù mọ́. Ha, bí ẹ̀mí kan bá sì sọnù nítorí Olúalọ́ láti déjọba ọ̀run, tí ẹ̀ṣẹ̀ rẹ̀ kò wá ní wà lórí Olúalọ́ báyìí àti gbogbo àwọn pásítọ̀ pásítọ̀ àtàwọn èèyàn gbogbo tó kó sọ̀dí. Ẹ jẹ́ farabalẹ̀ ká gbé tò ọ̀hún o. Yorùbá Parapọ̀ TV náà lẹ́ ń wò yìí, á sì jọ gbádùn ara wa dọ́ba. Ẹ̀gbọ́n tí Rótìmí pẹ̀lú sọ lórí ọ̀rọ̀ ọ̀hún. Débi pé àwọn kan tiẹ̀ lọ sí orí íńtánẹ́ẹ̀tì níbi tí arákùnrin kan tó ń pè ní Ayẹni ti ń ṣètò ẹ̀ yẹn lórí TikTok rẹ̀. Òun náà ni bàbá kan tí wọ́n ń pè ní Bàbá Sójà ló dá sọ̀rọ̀ yìí. Ó ní ìgbésẹ̀ tí Olúalọ́ gbé yìí kò jẹ́ kí àwọn èèyàn kó gbàgbọ́ nínú Jésù Kristi àti Ọlọ́run mọ́. Ẹ̀já gbọ́n tí Bàbá Sójà sọ nú ọ̀rọ̀ rẹ̀ àti ká gbọ́ bí àwọn tán pera wọn ní wòlíì pẹ̀lú bí wọ́n ṣe dá a mọ́ lẹ́nu pé èyí tó sọ ní tó. Ẹni tí ń wò yìí náà ni Yorùbá Parapọ̀ TV. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ lẹ́yìn ń wò wá, ẹ tẹ subscribe button síbẹ̀, ẹ like, ẹ subscribe síbẹ̀, ẹ má gbàgbé láti tẹ aago tó wà ńbẹ̀ láti lè máa rí wa gbọ́ ní gbogbo ìgbà. Ẹ like, kẹ́ sì comment. Ẹ já gbọ́bọ̀rọ̀ náà ṣe lọ. Ìjọba ti dá sí o, ọ̀rọ̀ Olúalọ́, ìjọba ti dá sí.
I still maintain you must provide the whereabout of Ìyábọ̀, torí wípé Ìyá Ìjẹ̀ṣà ti dìyà mi. Èèyàn kan ló sì ń bímọ, igba èèyàn ló ń wò.
Accept the truth. N ṣe pastor, n ṣe deacon, n ṣe apostle, and I don't want to be any one of them. But àmọ́ tí ìwé ìbímọ yìí sọ, we know, we know. So kẹ́ máa wá bí ká máa fi oyin sínú ṣúgà, kẹ́ máa tàn wá yẹn. Then why are we Christian? Ẹ jẹ́ kí n padà lọ́ máa kí n lọ́ máa pé kí n lọ́ máa sí ogun lákàyè ọ̀sìn malẹ̀ ńgbà yẹn náà.
How can àwọn abiyamọ tó bímọ tó jẹ́ obìnrin be in support of what Olúalọ́ is doing? Question kan là ń béèrè lọ́wọ́ Olúalọ́ all over the world. Kò sẹ́ni tó lè fault wa lórí pé à ń béèrè lọ́wọ́ ẹ pé, "Ah, ṣé bó fẹ́ ọmọ ẹni ò rà lọ́wọ́ wọn?" Ìyá àtàwọn ẹbí ẹ̀ wọ́n fẹ́ rí bá sọ̀rọ̀. Àwa ọ̀rẹ́, ará àtojúlùmọ̀, a fẹ́ rí bá sọ̀rọ̀. Àwítàìwí òun gba ọ̀dọ̀ agbẹjọ́rò lọ pé kí wọ́n mọ̀ sọ fún wa pé ká dákẹ́. Olúalọ́, wojú tèmi dáadáa, mi ì bẹ lórúkọ jẹ́ o, mi ì sọ pé o ṣe nǹkan kan o. Ẹ mọ̀ jẹ́ ń sọ̀rọ̀ jù, ṣùgbọ́n Olúalọ́, Ìyábọ̀ pẹ̀lú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n gbúdọ̀ jáde in good health, state of mind. Mẹ́ni sọ jù báyìí lọ. Ẹ gbọ́ fídíò bàbá yìí, ẹ ṣe.
Talking on nípa Olúalọ jẹ́rí gbogbo, I'm too big kí èmi máa fi ṣúgà sínú oyin. Ṣáà ti yẹn sà, I'm just an ordinary soldier. Kò sẹ́ni tó mọ̀ mí. Àwọn tó bá mọ̀ mí náà lè máa family mi, but you are head, olórí ni ẹ́. Ìwọ ìlú ló ń sílé fún àwọn èèyàn. Ìyàwó ẹ ò sí pẹ̀lú ẹ, ọmọ ẹ ò sí pẹ̀lú ẹ. Ìwọ ló máa lọ ṣèyàwó fún àwọn èèyàn. Gbogbo ibi tó ń lọ, ìyàwó, family ò sí pẹ̀lú ẹ. So I call for concern. Ẹ má jẹ́ á fi ṣúgà sínú oyin, ẹ jẹ́ ká sọ. Àwa ò ń ṣe, Ọlọ́run ò pe àwa, we are soldier. Bẹ́ẹ̀ ẹ̀yin tí àwa ń wò gẹ́gẹ́ bí olórí, ẹ̀yin tí Ọlọ́run fún ní ìpè, ẹ̀ mà tún máa pásítọ̀ ní sà, olùṣọ́ àgùntàn. Àwa ní àgùntàn, ẹ̀yin ní olùṣọ́. Àwa ń tẹ̀lé yín lẹ́yìn ni. Tó ẹni tí èmi ń tẹ̀lé lẹ́yìn tó níyàwó, tó lọ́mọ tí wọn ò fojú rí, kí ni mò ń tẹ̀lé fún? You come to my house, you see my wife, you see my children. You came ní orúkọ Jésù, gbàdúrà fún àwọn ọmọ rẹ, ṣe kán soríire ní orúkọ Jésù. Mi ò rí ìyàwó tiẹ̀, mi ò rọ́mọ ẹ, mi ò rí anything about you. The day you decide to go as a public person, tí n bá dìde lẹ́ni, n bá retire, mo ní mo fẹ́ contest fún governor Ondo State, I need to come out with my family and my wife. Everybody need to see them.
Who are you, sir? Where do you come from? Local government wo ni wá? And ìyá ẹ̀, ta ni bàbá ẹ̀? Ń bọ̀ náà ti bí bàbá ẹ̀. Ayé á dìgì ẹ̀, ayé á dìgì ẹ̀, sir. It's not ká máa sọ fún wa pé it's not our problem. Why are you leading us? Why are you praying for us? Why do you set up a radio station tí àwọn èèyàn máa dìde tán ti máa lọ́gàn láti gbóhùn ẹ? Why do you do that? You are not capable to be a man of God again. If you are tired, you leave it, because I know my cousin, tó bá ti gbọ́ pé time tó kò sí tí mo lè máa bá ọpẹ́ sọ ní podium, ó ní, "Cousin, àsìkò àtijọ́ ìlú alọ́ tó," ó máa já mi dànù lórí fóònù, ó máa já mi dànù lórí fóònù, because that is her men, his mentor, ní her mentor. Ẹni tó rí tó ń gbé tó bá gbàdúrà, àwọn èèyàn ń testify lóòótọ́. Ẹ ṣe lè, ẹ ṣe lè, wọ́n ń give testimony. Ẹ jọ, bàbá, ìyàwó yín, ọmọ yín dà? Gbogbo church lè ní sà, tán bá ti rí daddy as pastor, wọ́n máa rí mummy pastor. Tán bá ti rí daddy, wọ́n máa rí mummy pastor, wọ́n máa rí ọmọ pastor. Ẹ jọ, ẹ sọ fún mi, ní gbogbo àwọn man of God tá a rí lè ní, tẹ́ bá ń ya picture kan, tó bá fẹ́ lọ ṣe crusade, ìyàwó wọn máa ń wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Tẹ́lómi bá ti máa dìde, tó bá ti dúpẹ́, "I thank God for I'm here today, but let me give glory to my beautiful wife is here. Can you clap, clap, clap your hand?" Ẹ jọ, jẹ́ òun lálọ́ alọ́ ti sọ. Let's tell ourselves the truth. N ṣe pastor, n ṣe deacon, n ṣe apostle, and I don't want to be any one of them, but I'm on the way bímọ yìí sọ. We know, we know. So kẹ́ máa wá bí ká máa fi oyin sínú ṣúgà, kẹ́ máa tàn wá yẹn. Then why are we Christian? Ẹ jẹ́ kí n padà lọ́ máa kí n lọ́ máa pé kí n lọ́ máa sí ogun lákàyè ọ̀sìn malẹ̀ ńgbà yẹn náà. If you are following you, you cannot do anything.
Bàbá sójà, Ẹ jẹ́ ẹ dá yín lóhùn díẹ̀ kí fáwọn yòókù láyè. Bàbá sójà, ẹ má bínú, ẹ má bínú sá, ẹ má bínú, ẹ má sọ̀rọ̀ sí ìṣẹ́jú kan. Kẹ́rí bàbá sójà, ẹ lè jẹ́ ẹ máa gbọ́. Bàbá sójà, bàbá sójà, ẹ má bínú. Ṣe rí, Jésù wà fẹ́yìn náà, ó wà fún everybody. Olú alọ́kọ́ ló connect yín mọ́ Jésù.
Ọ̀rọ̀ Jésù Ẹ má divert ẹ sà.
bàbá yín. Ẹ máa gbọ́ family, ẹ máa gbọ́. Ó lè apá ọ̀tún, ó lè apá ọ̀tún, àwọn tó ń bá jalè dying minute, ó yí padà o.
Ẹ lè sọ pé ẹ jẹ́ pastor sà. Ẹ má pàjá lọ́bọ̀. Ẹ lè sọ pé ẹ jẹ́ pastor. Olùṣọ́ àgùntàn la máa pè yín. Àgùntàn yín mà ní mo jẹ́.
Bẹ́ẹ̀ni.
Mi ò mọ ìyàwó yín, mi ò mọ ọmọ yín. Ẹ dẹ̀ bí wọn ẹbí àwọn sẹ.
Yes, sir.
Ẹ má jẹ́ ká pàjá. Ṣẹ́rí Christianity sà, hypocrite pọ̀ lọ́rọ̀ wa. I'm saying it here.
Ẹ máa gbọ́, bàbá.
Nígbà tí Jonathan wà lórí oyè, bàbá Adébóyè gbé black card tí àwọn ọmọ dìdí mú bọ́ta.
Oh. Ẹ má jẹ́ ká deviate.
No, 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 ẹ sọ̀rọ̀ politics lẹ́kọ̀ọ́, ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ ká má No, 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 mo ṣe gbé mic ní sà, mo ń wo time n tẹ̀ sọ̀rọ̀ 4 minutes.
Captain, captain, ẹ ti sọ̀rọ̀ tó, ẹ jẹ́ káwa náà
Ẹ má sọ̀rọ̀ sí mi lẹ́nu, ẹ má sọ̀rọ̀ sí mi lẹ́nu. Èèyàn kan sọ̀rọ̀ 29 minutes.
Jẹ́ ẹ dúró náà, bàbá.
N tó fẹ́
Jẹ́ ti fẹ́ fi àfikún sí i ṣe, bàbá sójà, jẹ́ ti fẹ́ Jẹ́ ti fẹ́ fàfikún sí i, ṣé ti parí?
Ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ mi sà.
Ẹ jẹ́ kí parí, ẹ jẹ́ kí parí.
Ó yẹ, ẹ parí, ẹ parí sà.
No, n tí mo sọ sà pé problem Nàìjíríà, èyí tí àwa Christian tá a ṣe ń bẹ̀, ó pọ̀ jù, because we feel èèyàn kan sọ lẹ́ẹ̀kan pé ẹ má sọ pé torí ẹ̀yin lẹ́ ń lead wa, a lè bá yín sọ̀rọ̀. There was a day tí mo sọ regime bàbá Adébóyè tó gbé black card nígbà ayé Adébẹ̀, nígbà Jonathan. Kí ló ṣẹlẹ̀ sà? Jonathan gbé owó epo láti ₦65 lọ sí 80. The man came out, gbogbo àwọn tó jáde, Galadima jáde, Pastor Túndé Bákàrẹ̀ jáde, Wọlé Ṣóyínká jáde, Túnjí Bẹ́tẹ̀tì jáde, gbogbo wọn jáde. Ṣùgbọ́n nígbà tó kan ọmọ tí wàá ń sìn, á lè jáde. Àwa iná láti wá ń sọ pé àti ṣe Ọlọ́run, Olúwa ò dáríjì Nàìjíríà. Ṣùgbọ́n nígbà tí bàbá rẹ̀ ti máa yẹn rọ ṣé rí ọ̀pọ̀lọpọ̀ Christianity tá à ń sọ lé níbi tó bá wa dé, ẹ̀yin tẹ́ ẹ tá a yàn lólórí náà ni tẹ́ ẹ ní Ọlọ́run pè yín, èyí tẹ́ ẹ ṣe ń bẹ̀ ló pọ̀ jù. Ẹ tọ́ wa sọ́nà, ẹ má tọ́ wa sọ́nà parun mọ́. Lead us in a way tó máa sún tọ́lọ́run. À ń tẹ̀lé yín, à ń tẹ̀lé yín, ẹ̀yin náà lẹ́ ń lo gbogbo ẹ̀. Ibi tí ẹ bá ti rí ọ̀rọ̀ kẹ́kàn lè pa ọ̀rọ̀ mọ́ra, ẹ̀ ní sòótọ́ fún wa mọ́. Kí ló dé? Kí ló dé? Gbogbo àwọn èèyàn náà ń sọ̀rọ̀ sí wa, àwọn Muslim á sọ̀rọ̀, àwọn ẹlẹ́bọ á sọ̀rọ̀, gbogbo á sọ̀rọ̀. Ẹ̀yin náà ẹ dẹ̀ róòótọ́ ọ̀rọ̀, ẹ wá máa yí fún wa. Ẹ wẹ̀ ń bá fẹ́ sọ̀rọ̀, mo dánu dúró ná, ẹ má sọ̀rọ̀.
Ẹ ṣe, ẹ jọ sà. Daddy, bàbá wa yẹni, ṣé mo lè sọ̀rọ̀ sà?
Ẹ free, ẹ free.
Ẹ go ahead.
And like I was saying, I have never been a direct victim, torí wípé ẹni tó bá ń sun abẹ́ bridge kì í ra kàlẹ́ndà. So mi ì rò pé mo lówó kan lọ títí tí ẹnìkankan lè gbà. The only one tó máa ń dùn mí jù ni wípé the few moments tí mo fi wà ní Redeem, I still can't fathom it today. So if you're a young guy or a young girl today, that at the end of the day, n tí mo fẹ́ sọ ìwọ́n ṣẹlẹ̀ sí wọn náà, mo lè bẹ́ẹ̀, mo ń bẹ́ẹ̀ have a U-turn that I was collecting ₦12,000 from Ikolaba Grammar School as a PTA teacher back then. Ìyá mi ò gbóòórùn ₦1 mi rí, because baba Adébóyè gbúdọ̀ gba tithe yẹn. Tí n bá dẹ̀ ti san tithe yẹn, owó mọ́tò lọ síbi iṣẹ́, padà sílé fún another one month kí n ṣe tó sọ pé mo jẹun. Mi tiẹ̀ kí n raṣọ ń gbà yẹn. Tá a bá fẹ́ raṣọ rárá, a máa lọ sí bus stop gate, a máa lọ ṣe bend and select. Ìní nǹkan tá a tiẹ̀ wá lè raṣọ tó wù wá, kò tiẹ̀ wá appeal sí wa gan. So when I say journey of no return, èèyàn lè gbéná wojú gbogbo àwọn tá à ń sọ yìí.
Láì ṣe pé bóyá Elédùmarè gbé ẹni yẹn dìde. And tó confusion tó bá wọn nínú Christendom lé nìyẹn pé so somebody can stand up and be questioning them. Yes, àwọn kan ní Rotimi, má worry, àwọn kan ti ṣe bíi tiẹ̀ náà years back, ibo náà wà lẹ́nu? Ṣé mi gbowó ni? Àwọn tá a dẹ̀ ń sọ náà, some of them làwọn pastors yín ti lọ fi àwọn agbésùmọ̀mí, wọ́n ti lọ fi ká wọn mọ́lé tán, ti padà nù. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká sọ tọrọ. If not because you pastors have raised wolves, you have raised animals, how can Nigerians tá à ń sọ̀rọ̀ on their behalf be the same set of people tó ń dúnkokò mọ́ mi pé tí n bá tó bẹ́ẹ̀ kí n wá sí Nàìjíríà? How? Listen to it. How can àwọn abiyamọ tó bímọ tó jẹ́ obìnrin be in support of what Olúalọ is doing? Only question. Agbanilójú, agbanilétí, ojú ń ṣẹ̀jẹ̀. Mr. Olúalọ, as a matter of fact, so many, so many, so many excuses let you give when the case first started. Tí mo ní ẹ jẹ́ bá mi wá contact Olúalọ. Ẹ ṣé o mọ Adámimógo ni? Ṣé o mọ Jesus City ni? Wá lọ síbẹ̀, ṣe kinní kan. Inú mi dẹ̀ dùn wípé kí n tó gbéyàn síta, I have given us the evidences. I have. Hello, message yẹn dábàá fẹ́ kí n tó kà fún yín, màá kà fún yín with respect, with dignity, thinking that somebody who says he is a man of God that millions of people are looking up to, if not up to millions, thousands of people both home and abroad, he will be a man of conscience. Ẹ jẹ́ kí n fún wa lẹ́yọ̀ kan. How many of you lẹ́nu tí pé mo gbé Pastor Kumoluyi sórí social media mi? Ẹ jọ̀ọ́, ẹ bá ń wá Pastor Kumoluyi. Ṣé ẹ gbọ́ nǹkan kan mọ́ lẹ́nu mi láti gbà yẹn? Because he attended to me. What about other pastors? I gave us evidence of Sam Ojo too. Mo bá bọ̀bọ̀ yìí sọ̀rọ̀ pé ọ̀rọ̀ wà lẹ̀. You have not committed, at least as at that time it wasn't a criminal offence. The only thing tó máa ń ṣe yín ni wípé ẹ ti gbéra yín sí pedestal tọ́lọ́run ò gbé yín sí. Àti ń gbọ́ pé pastor bóbìnrin sùn apart from ìyàwó ẹ̀. Ṣé bẹ́yìn lẹ́ ń ṣe holy holy? Àwọn ò ṣe holy holy. Sóhun tí n bá ṣe lé ni mo ṣe based on iṣẹ́ owó mi tí mò ń ṣe ni. Mo dẹ̀ bá Sam Ojo sọ̀rọ̀ severally, jọ̀ọ́, torí Ọlọ́run, jẹ́ ká sọ̀rọ̀. Ló di wípé ọ̀rọ̀ yẹn dé ta, because Sam Ojo himself was saying ẹ wọ́n fẹ́ ẹ tẹ́yàn bá fẹ́ gbowó lọ́wọ́ òun. Sam Ojo kì í ṣọ̀rẹ́rẹ́. Gbogbo ẹ̀yin pastors yìí pátápátá, kì í ṣe ọ̀rẹ́rẹ́. Mo fi títóbi Elédùmarè ṣẹlẹ́rìí. Iṣẹ́ tèmi ti fi ọwọ́ títí tèmi ṣe as a result of pé mo lọ iléèwé, mo graduate, ó lè mọ́ ju second degree lọ plus some certifications. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin pastors tá à ń sọ ẹ̀ pátápátá tẹ́ ẹ máa ní pé bóyá mi owó, ẹ gbé ìyẹ̀wò síra wọn náà. Igi mú jìnnà sórí. Igi mú jìnnà sórí. In a sane society, mi àti yín ò lè sí ní kíláàsì kan náà. Ẹ gbàgbé bó ṣe happen. Iṣẹ́ tí mò ń ṣe ń sìn gan kì í ṣọ́rẹ̀rẹ̀, cleaner lẹ́ máa jẹ́ ń bẹ̀. I am telling you the truth. Calibre yín ò gbé tó wà ńlẹ̀, calibre yín ò gbé. Ẹ gbàgbé pé mo mọ́ ń sọ̀bàdàn. Tẹ́ bá pàdé mi ṣe àwọn kankan tó ti pè mí níbi iṣẹ́ rẹ, lọ béèrè lọ́wọ́ wọn. Ọpọlọ yín ò gbé tó wà ńlẹ̀ níṣẹ́. So ẹ wọ́n fẹ́ gbowó lọ́wọ́ òun ni, wọ́n fẹ́ jàǹbọ̀ ni kìíní kan. How can you pastor say that nígbà tẹ́ ẹ̀ ń jìyà, nígbà tẹ́ ẹ̀ tí ì rógolo, are you doing the work of Jesus to become ológo, to become famous, or to draw people unto Jesus, who is the author and finisher of your faith? What is the difference? Ẹ dẹ̀ máa sọ without shame that ẹ nígbà tó ń jìyà, nígbà tí bàbá Adébóyè jìyà, ṣé bàbá Adébóyè jìyà fún mi àbò jìyà? Ó jìyà, ó jìyà torí Jésù. Ṣé torí Jésù ni àbí torí private jet? Is it not obvious? Nígbà tó Oyèdépò ń jìyà, ìyà òṣìwò ló jẹ? Ṣó jìyà nítorí mi ni? Ṣé bí Jésù lẹ ló kú fún mi? I am speaking from innermost part of my heart this morning, most especially to members of any church. It is high time you woke up. It is high time you run away from them. It is high time you started asking yourself, what am I living for? That narration, any bullet tí n bá tún ti rí ẹni tó bá sọ èpè tọmọtọmọ, èpè ìrandíran la máa gbé fún yín. Wọ́n lẹ̀ ń jìyà ipe ńgbà tó wáyé wá ń jọrọ̀ sí ṣó lórí burúkú ni gbogbo yín ni, ṣàṣìírè ní gbogbo yín ni, gbogbo ìyà òṣì tẹ́jẹ́ bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀pọ̀ tó ní Nàìjíríà. Ẹ wo ibi tí Nàìjíríà délé ni. And the same way I've gone to meet him, meet this person pé nǹkan báyìí lórí ọ̀rọ̀ bàbá Ezekiah, lady tó allege, torí allege làwọn máa lò lórí péèjì títí wa. She allege and she confirmed to me pé Mr. Rotimi, tí nǹkan báyìí báyìí tó báyìí pé rọ́ lòun fẹ́ pa gbogbo àwọn ọmọ méjèèjì àbí mẹ́tẹ̀ẹ̀ta, pé kí ilẹ̀ lanu gbé wọn mì lọ́jọ́ kan náà, pé òun máa dúró síwájú bàbá Ezekiah, òun mọ̀ sọ báyìí. Mo ní ẹ mọ́ ti gbòjú yín síra, mo mọ̀ pé ó ń ka yín lára. And the only reason tó jẹ́ kí lady yẹn lè wà bá mi ni pé ó ti gbé page mi yẹ̀wò pé mi ń ṣe tó máa ń gbowó.
Pé bóyá òun á gbé case bàbá Ezekiah wá, màá wá lọ bá bàbá Ezekiah pé case kan wà nílẹ̀ báyìí báyìí, màá máa wá gba owó. Ìjọ tó bá máa gba owó, ìjọ tí bá máa ṣe nǹkan tí mò ń ṣe torí owó, tàbí wípé mo máa fúnyàn lówó torí pé kí wọ́n lè sọ nǹkan tí ò yẹ kí wọ́n sọ, k'Elédùmarè máa fa okùn ẹ̀mí mi já, kó máa fàjá kí n máa lọ tó bá ku ọ̀la tí màá ṣe. Now finally, lady yìí sọ fún mi pé òun máa dúró, pé ẹ jẹ́ kó òun fàjà. Mo ní ráyè ní sùúrù, Nàìjíríà le jù báyìí lọ. Most of àwọn tẹ́ ń wé, wọ́n kàn gbé fi Jésù bójú ni. They know themselves. Wọ́n mọ̀ pé àwọn tí ń bá sọ ń gbà mí, wọ́n mọ̀. Finally, what are we saying? The same Olúalọ́, olórí burúkú Tọ́pẹ́ ló gbé case ẹ̀wà tí mo dẹ̀ rí gbogbo evidence. Ó send link sí mi pé wọ́n fòun gbowó. Ọ̀tọ̀ ni tí wọ́n sọ, ọ̀tọ̀ ni tí wọ́n ṣe. No, this is not good for the body of Christ. Ẹ jẹ́ ká jù síta. That was what brought me and Tọ́pẹ́ together. Then besides that, a very good, in fact, ẹni tá à ń sọ yìí, mo fẹ́ lè sọ pé ọmọ ló jẹ́ sí Ìyá Ìjẹ̀ṣà, ọmọ ló jẹ́ sí Ìyá Ìjẹ̀ṣà. Ní ìní dárúkọ ẹ̀. Ẹ ló Mr. Rotimi, ọ̀rọ̀ ẹni báyìí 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 tẹ́ ẹ sọ, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa béèrè pé ibo nìyàwó ẹ̀ wà, because that was the genesis of this whole problem tó sọ most of us di ẹranko, dàtí irú ayẹni gíga tí ò ní láyọ̀ mọ́ láyé, tí ó fi dẹni àgbégbè. Ẹni tí mo rò pé èèyàn ni, tí mo wá rí wípé ẹranko lásánlásán ni. And it is a very shameful thing that CAC of all churches, CAC, CAC, Christ Apostolic Church, will have raised so many wolves, so many babalawo in cassock, so many wicked souls. Ayẹni gíga kì í ṣe òrèrè pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó ń gbé káàkiri. Wàá gbọ́ látọ̀dọ̀ wa, mi ní fi gbogbo ẹnu sọ̀rọ̀. Gbogbo ibi tó ti gbọ́ nǹkan tó ń sọ yẹn, wàá ní láti lọ ṣàlàyé. Mo post nípa Ayẹni Gíga lórí Facebook last week. Mo post comment tẹ́ nìkan ṣe síbẹ̀ pé Mr. Rotimi, nígbà tẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ máa yìí ní dáadáa, ah, mo wò pé bóyá ẹ ti ṣe mistake, torí kálẹ̀ mọ́ máa yìí ní CAC Ọlọ́run ṣògo, ẹ mọ̀ pé ẹranko ẹranko lásán lásán gbà ní. Ipe ńgbà tó ń wárí another post tí mo ṣe ń pa ẹ̀ pé a ṣe èrè nìyẹn ní onírọ́ tó tó láyé yìí ó sì èló ló ló alọ́ ìbá mọ̀ gbé fún yín, how káti ẹ̀ ló gbówó fún yín, allegedly èló ló gbé fún yín tó lè tán ìṣòro ayé yẹn? Ẹ̀ mọ̀ pé ó lò sí ní gbogbo yín ṣá. Àti tó lóun kéwì ni o, àti tó lóun táyé ṣe wọ́n fẹ́ mú standard Orlando Ọ̀wọ̀, wọn ò tí ì bí ẹ. What Orlando Ọ̀wọ̀ stood for, ó a lè gbà kó bàjẹ́ láíláí. Ìwọ ní wàá táyé ṣe, o tí ì tún lé ayé ẹ̀ ṣe ná. Mo ń sọ lẹ́ẹ̀kan sí i lórí ọ̀rọ̀ tá à ń sọ lé ní gbogbo ẹ̀yin amọ̀kùnṣèkà tẹ́ ẹ̀ mọ òótọ́, tẹ́ ẹ̀ ń bu ẹnu jákujáku sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ọmọ tẹ́ ẹ fẹ́ràn jù, ọmọ tí ó ṣe yín láǹfààní lọ́la, ọmọ tí ó ṣàánú yín, tó bá ku gòrògòrò báyìí kí ọmọ yẹn jìnnà fún yín, ògo náà yóò mọ̀ wọ̀ mí. Gbogbo ẹ̀yin obìnrin, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ pera yín ní abiyamọ yìí tó jáde tó ń parọ́ mọ́ Ìyá Ìjẹ̀ṣà yín tó mọ̀, an elderly man, an elderly woman, tó bá jẹ́ pé ọmọ 10 ní ìwọ arábìnrin yẹn ní láyé, ìwọ ìyá yìí, yìí tó ṣẹlẹ̀ sí Jóòbù níjọ́ wọn nítorí Báìbù tẹ́ gbàgbọ́ ni kékeré ni nínú ìtí ó ṣẹlẹ̀ sí ẹ. Gbogbo ẹ̀yin bloggers pátá tó jẹ́ wípé irọ́ lórí pé kẹ́ ẹ lè jẹjẹkújẹ torí owó, torí ọrọ̀ ayé lè ṣe ń cut and join, lẹ́ ń sọ rádaràda kiri, ẹ̀ ń lọ́ọ̀ ṣe interview òṣì káàkiri. Ìrandíran yín ò ní jèrè yín. Mi ì tí jata, mi ì tí jẹyọ láàárọ̀ yìí. Ẹ̀yin olùṣe olórí bú, ẹjọ́ nítorí ẹ jẹ́ kọ́ lọ́mọ fọmọ pa wọ́n lẹ́kùn náà. Ṣe báwọn kan náà, ṣe bí Ìyá Ìjẹ̀ṣà lè ṣe bí èèyàn kan ní Ìyá Ìjẹ̀ṣà 2018, 2019, ṣe bẹ́ẹ̀ mi náà fi ń ṣépè fún ìyá tèmi, ṣe bẹ́ẹ̀ mi rè lé ní ìyá mi sì ń jẹun ọmọ náà. Táwọn ọmọ yẹn tọ́lọ́ ń bá tẹ́lẹ̀dùmarè bá decide wípé wọn deserve tá à ń sọ, yóò spare wọn. Ọlọ́run ogun ló ń ṣe ni kó èpè kì í ṣe níjà. Ẹ mọ́ bẹ̀rù mọ́, ẹ mọ́ bẹ̀rù mọ́, ẹ já mọ́ tìbí ọmọ ẹ jẹ́. Ṣe àwọn ọmọ Jóòbù ṣe nǹkan kan ni? Ṣé bí biblical God àti Satani Lucifer, ṣe báwọn náà jọ ń play game? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa sọ pé ká máa ń ṣe kinní kan, ká máa ẹ mọ báìbù, olè ní gbogbo yín, olè olè ní yín. Ní tó wà lọ́wọ́ Ọlọ́run lẹ fẹ́ gbà. Ṣé báwọn ọmọ mẹ́wẹ̀ẹ̀wá, ṣé bí wọ́n náà ń ṣe party ni? Ṣé bí wọ́n náà ń ṣe kinní ni? Ó dẹ̀ mọ́ ọmọ mẹ́wẹ̀ẹ̀wá, biblical God ó dẹ̀ allow Sátánì kó bẹ́ wọn, kó bẹ́ wọn. Tó ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká máa lo sentiment lórí péjì mi. Ó wà nínú Psalm 109 níyìn, àbí ká tún gbé ó ní pọ́ ọmọ wọn ò dọ̀mọ lọ́mọ. Ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ má máa ṣe báyìí lórí péjì mi. Ẹjọ́, ó ti tásìkò tó yẹ kẹ́ ẹ ti understand mi.
So finally, mo lọ bá Olúalọ pé nǹkan báyìí báyìí ló wà nílẹ̀. Mo play voice note yẹn fún wa. Ẹ̀yin mélòó lẹ gbọ́? Ah, Prophet Olúalọ, this is Rotimi Daniels, the pioneer of Rotimi Daniels Foundation. Please, there is an issue concerning you that is on our table and we will need to talk. Mo fi pé gẹ́gẹ́ bí ọmọlúàbí, no matter what the case could have been, ntẹ́mi àti Olúalọ ìbá settle ni, because the first case tí mo gbé lọ sọ́dọ̀ Olúalọ was ọ̀rọ̀ Pastor Ṣẹ́gun. N tó fi dá arákùnrin dúró, n tó fi dá dúró pé aládùúrú ọdún tó ti fi sìn ẹ́ náà. Lórí ọ̀rọ̀ Olúalọ, mo dẹ̀ lọ bá Olúalọ, mo sì ní voice note yẹn lọ́wọ́ pé ẹ jọ̀ọ́, Mr Prophet Olúalọ, mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́. Gbogbo yín dẹ̀ gbọ́ response tó Olúalọ fún mi. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá wà lókè, ẹ bá wà mute, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. Thank you so much, Trumpet, for sharing. Now, mo dẹ̀ lọ bá Olúalọ, ẹ gbọ́ response. Ah, mo wà ní program kan ni láàrin wọn náà, program ní ṣá. Ṣé Olúalọ ló pa Jésù ni? Ṣé family Olúalọ látèkìtì ló pa Jésù ni? Ẹ̀yin jẹ́ ká máa bá à ń wá odidi ọmọ ẹ Ìyá Ìjẹ̀ṣà ń sunkún, ìwọ ló ń ṣe program. How can those prayers be acceptable unto the true God? Ìmọ̀ ìwé ìrìnnà Italy Yorùbá. How do you mean you want to hear me live? Yeah, you can do that if you want to. You want to pass across, you can do it. Now, what am I saying? Ah, program ni the same excuse tó fún Uncle Lanre Lawansin. Àlàyé, jẹ́ ká sọ̀rọ̀. Ok, ìwé ìrìnnà Yẹ́misí àti ti tàwọn ọmọ jọ fún mi tí mo lè wá, mo ní diplomatic visa, mo lè travel lọ wò wọ́n. Àfi tí Olúalọ́ bá máa send ní tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, this is family Yẹ́misí Òbí. Àfi tó bá máa send ẹ̀ lọ́la, wà wá post àwa lóun ṣe program lọ́wọ́. Ok, nígbà tí mo dẹ̀ ti rí pé route, meanwhile, etí ọba ńlé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Ayọ̀mídé kò ṣe Ayọ̀mídé. Meanwhile, Sister Maureen ti wà lórí case Olúalọ́ rí some years ago. Bóyá time yẹn sísìn, Ọlọ́run fún ní ààrẹ ọ̀fẹ́ pé come, lọ yíwà padà, lọ ronú pìwàdà. Tó o bá tiẹ̀ ro nǹkan kan, ro ti kú ti tèmi lórí àgbẹ̀ igi àgbélébù. Ṣé ká wá sọ wípé òótọ́ ni pé ìkà ò kì í gbọ́ àlọ́? How can you love Jesus? How can you love the Bible? How can you love the fact that you want to go to heaven and be in support of the wickedness of Olúalọ concerning ipò tí Ìyá Ìjẹ̀ṣà wà lẹ́ni pẹ̀lú àwọn family Ìyábọ̀? How do they match? How? I have never accused Olualo. I have never defamed his character. I have never even said any derogatory thing against him. Simple question on behalf of Ìyá Ìjẹ̀ṣà, torí ẹni tó gbé ẹjọ́ yẹn wá fún mi pé ẹjọ́, ṣé mo lè bá Ìyá Ìjẹ̀ṣà sọ̀rọ̀? Ṣé mi play voice note wá fún yín ni? Nígbà tẹ́jọ́ ìbẹ̀rẹ̀, because ẹ rò pé ẹni tí èèyàn lè pa lẹ́nu mọ́ ni mí tí n bá ń wá justice. You don't know me. Ọ̀rẹ́ mi tá a jọ lọ UI in the early 2000 wá sórí program ní month wo, ó ní kálẹ̀ mọ bọ̀bọ̀ ẹ̀ mọ̀ ló èèyàn tó jẹ́. Ó bá jẹ́ cultist jù bẹ́ẹ̀ lọ láyé UI, máa kojú ẹ̀, máa wá báyìí. Ẹ̀ẹ̀kan lọmọkùnrin kú ni. Bẹ́ẹ̀ ni, bó tiẹ̀ ṣe pé gbogbo ìgbà yẹn náà, bí gbàtẹ́ pé yẹn ń wá kú kiri náà ni pé ẹ̀rọ tá a bá ṣe tán ní UI yìí náà gan-an, kí ló kù? Ẹ kò sẹ́yìn, economy ti bàjẹ́, kìnìkan kìnìkan, ibo la fẹ́ lọ? Some of you tó wà ní tó gbé ní campus, ẹ máa understand irú feeling yẹn, especially when you think that ah, tí bàbá àti ìyá bá ń struggle to make sure that pé àwọn ọmọ tó kù gan-an ṣòro, ìwọ tó bá jọkùnrin, especially obìnrin míì gan sọ̀rọ̀ ẹ̀ nù, ó sọ̀rọ̀ ẹ̀ nù. So we were not looking forward to anything. We just wanted to make impact. Finally, mo rí pé post mi ẹ Major Obe, wọ́n lọ bá kábíyèsí yìí tí kábíyèsí sọ fún Major Obe, tí Major Obe fi jáwọ́, tí wọ́n fi ní pé Mr. Rotimi, mo appreciate ẹ gan fún gbogbo wàhálà tó ń ṣe. After all, ìwọ kọ̀ọ̀kan mọ Yẹ́misí nígbà tí ẹ wà younger ni. Mo ní as a matter of fact, Yẹ́misí gan lè má mọ̀ pé mo mọ̀. Mo ní ara tèmi náà báyìí ní so ti ń rùn, torí ilé tí mò ń gbé ńgbà yẹn, iwájú Táíṣó láàrin estate tó wà wájú Táíṣó láàrin, before you get to Festac Extension, ibẹ̀ là ń gbé ńgbà yẹn.
Ẹni tó bá mọ Uncle Sam's ice cream dáadáa, wọ́n ní kí kábíyèsí máa sọ fáwọn wípé Olúalọ́ sọ fún àwọn pé òun ò mọ àwọn rí, àwọn táwọn dúró bíi bàbá táwọn fàyẹmí sílẹ̀ lọ́wọ́ rèé. A man of God. I have all the evidences. Mo dẹ̀ báyìí àjẹsà sọmọ ní ṣé bó ṣe rí lélẹ̀, ó ti tó bí ọdún 3, ọdún 4 tẹ̀tí rí yẹ tí wọ́n fi sọ wípé ó bá wọn sọ̀rọ̀, pé Yẹ́misí bá wọn sọ̀rọ̀ lọ́dún kan, pé ó fi nǹkan kunjú. Ṣé ọmọ tó nọ́mà ni ó bá yẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ after a long time tí ó sì pa fóònù? What is the game that is going on? Mo wá wò pé okay, since tó jẹ́ wípé o rò pé ó máa dàbí other issues tá a kàn máa treat, tátẹ́gùn máa fẹ́ sí tó máa lọ. Olúalọ́, you are wrong. Your own case, this issue pa àwọn Ìyábọ̀, which is the only thing we are maintaining. We have not derogated your name, we have not even alleged anything. We are just asking, ibo nìyábọ̀ wà pẹ̀lú àwọn ọmọ? Ó gbúdọ̀ bá ìyá Ìjẹ̀ṣà sọ̀rọ̀, wọ́n gbúdọ̀ mọ̀ pé wà pa àwọn siblings ẹ̀ fẹ́ bá sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin olórí burúkú táyé yín máa bàjẹ́, ẹ̀ ń claim wípé ẹ Ìyábọ̀, ẹ wá fi ẹnu ẹ fi bà a whole family jẹ́. Ìran yín ò ní tòrò, ìdílé yín ò ní tòrò mọ́ láyé, ẹ ní lálàáfíà mọ́. Ẹ Ìyábọ̀ ń bá àwọn ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀, ń bá àwọn siblings ẹ̀ sọ̀rọ̀, ìyá ẹ̀ nìkan ni ò bá sọ̀rọ̀. How could you be so wicked? How much were you giving? How much? I want to know. And this is one of the things that Christianity has done to us. Finally, kí ló ṣẹlẹ̀? Ó tàn, ẹ má worry, mi kúkú ṣe torí owó. Ọ̀rọ̀ yẹn ló fà á tí èmi àti ìkan lára àwọn fàájà lára àwọn foundation kìíní fi sọ wípé, Mr. Rotimi, ẹ̀yin nìkan ò lè máa dá owó legal fees san, ìjà gbogbo wa lẹ̀ ń jà. Ẹni tó bá máa help yín máa help yín. Mo ní mi ìfẹ́ jẹ́ kí wọ́n máa sọ pé ẹ Rotimi náà ń ṣe nítorí owó ní kìnìkan kìnìkan, bla bla bla. You will remember táwọn kan sọ wípé ẹ má worry, àmọ̀ṣẹ́ tẹ̀ ṣe. And for few of you tó ti wá tó sọ pé Mr. Rotimi, nǹkan báyìí báyìí, ẹ gbà, mo really appreciate bó tẹ̀ ẹ máa ní à ẹ má dárúkọ mi o, ẹ má ṣe kí ni o. Thank you so much, I appreciate you. The legal representative of Rotimi Daniels Foundation, tí mi ìbá dúpẹ́ lọ́wọ́ yín, Elédùmarè gan bínú sí mi. Thank you so much, torí mo mọ paribiribi tẹ́ ẹ kó nígbà case Sam Ojo. Tán bá sọ pé a sì lè rírú àwọn ọmọlúàbí báyìí láwùjọ, èèyàn ò ní irọ́ ni. Thank you so much. Now, nígbà tí case bẹ̀rẹ̀ ní ẹ ṣé family ẹ ni wọ́n ní ẹ jẹ́ kí family ẹ sọ̀rọ̀. Mo tún wá play voice note ìyá Ìyábọ̀ níbi tí wọ́n ti sọ̀rọ̀. Ṣé ẹ mọ tó lórí ibu yín sọ? Ẹ sọ wípé ẹ ṣé doctored voice note tó lọ wá wá ń bì kan. Nigerians, Olúalọ́'s issue lórí ọ̀rọ̀ Ìyábọ̀ tá à ń wá is the confirmation that we don't know God and we deserve worse than we are getting from either the political class or the religious class. We deserve worse. Àánú Elédùmarè nìkan wípé tá a bá ń fọwọ́ ọ̀tún bọ́mọ wí ká mọ̀ fi tòsí fàmọ́ra. When are we Nigerians going to become human beings again? Kí n tó relocate nínú yàrá mi bẹ̀, mo máa máa wo irú nǹkan tíya Ìyábọ̀ ń go through. Ṣébi tí mo ti play video tó fi ní irun funfun àwọn lélẹ́yìí? Ọ̀pọ̀ nù yín ní ìyá yín náà jìyà lórí yín, ẹ̀ẹ́dẹ̀ fìyà yín ṣírò. What is religion? What is Christianity if it is not humanity? What is Christianity? What is humanity? Mo tún gbé yẹn síta. Ẹni ẹ ṣé ìyá Ìjẹ̀ṣà nìkan ló ń wá kìnìún ẹ, àwọn siblings ẹ̀ ńkọ́? How did we get here that we are no longer humans? Mo wá pòwe kan fún wa pé bóyá ọ̀pọ̀ nù yín tún máa ní ọpọlọ, ẹ máa ní ẹ̀mí Ọlọ́run nínú. Kí dẹ̀ lòwe tí mo pa fún yín wípé èèyàn kan ló ń bímọ, igba èèyàn ló ń wò. How I was raised was through community love. A máa ń sunlé ara wa. Mo tún pààyàn lówe fún yín pé Ìyábọ̀ ìmọ̀ mọ́ ọ̀rẹ́ mi tá a jọ lọ ui, ó fi message lẹ́yìn pé Rótìmí, mo rí pé òun sọ̀rọ̀ nípa Ìyábọ̀ kí nìkan jọ pé mi. Immediately tí mo ṣe tán, mo ní à mi ì morúkọ méjì mi yàtọ̀ sórúkọ yìí. Mo pè ní video call straight ni, ó dẹ̀ gbé. Ó láwọn tí mo gbọ́ ń jọ yẹn. Mo ní mo mọ̀ Ìyábọ̀ ní my two ah kíní kan kìnnà case yìí, kí n tiẹ̀ má wàá mọ̀ Ìyábọ̀ gan.
Many times lẹ́yìn tẹ́ ẹ fún mi ní excuse yìí pé ṣé mi ní family Ìyábọ̀ ni? How many times ni èèyàn ti ní health issues rí tẹ́ ẹ gbé wá sórí social media pé káwọn èèyàn help ẹ? Ní ìtẹ́mi náà ti donate several times. How many times làwọn èèyàn ti ní accident tẹ́ ẹ dẹ̀ wá sórí ẹ̀yà ẹ̀rọ ayélujára, ẹ bá ṣe kíní kan kíní kan? How many times ni ọmọ ti sọnù ọ̀ tí wọ́n máa rí yàn he pé ó wà unconscious ọ̀ pé bóyá ó kú sáàrin ọjà tẹ́ ẹ máa post ẹ̀? How many times? And finally, torí wípé ó ti wá jẹ́ Prophet Olúalọ́ that is your favourite, the truth can no longer be said. Ìyábọ̀ is not supposed to be spoken for.
Ẹ̀rí báyìí, ọ̀rọ̀ tá a pè nígè ọmọ tí ń bí àdùbí. Mo sọ ṣáájú pé bí àwọn aláṣẹ ìjọ CAC kò bá tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí, kẹ́kọ̀ọ́ Olúwa lọ sí àkíyèsí pàtàkì, ó ṣeé ṣe ò kọjá ṣe pé ọ̀pọ̀ ọkàn òun náà ni ó máa sọnù nínú ọ̀pọ̀ ọkàn tí wọ́n ti jèrè pátápátá. Gbogbo rẹ̀ sì rèé, bí ẹ̀mí kan bá sọnù nípa àwọn tí wọ́n ti jèrè rẹ̀ tẹ́lẹ̀, ó dúró dè wọ́n lọ́dọ̀ Olódùmarè lọ́run. Kí ni àwọn aláṣẹ CAC ń gbé lórí ọ̀rọ̀ Olúwa lọ? Ẹ̀gbọ́n tí bàbá sójà sọ, ẹ̀gbọ́n tí Rótìmí Daniel gan wí, ìjọba ti dá sétò ọ̀hún débi pé kò síbi tó Olúwa lọ́ fẹ́ sá sí mọ́ báyìí. Kó wá ní jù báyìí lọ táàrí balabala bíi tá a wà yìí, a ó tún pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Ẹ má gbàgbé láti share ẹ̀, ẹ comment, kẹ́ sì like ẹ̀. Yorùbá Parapọ̀ TV òun náà lẹ́ ń wò. Ire lónìí o, ire kàbìtì, búburú kan ò ní ṣe yín, búburú kan ò sì ní ṣe mí. A ó tún jọ pàdé láyọ̀.
Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde. Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde. Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀, ká lè mọ bí ayé kọrí sí. Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀, ká lè mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé. Ọmọ aláṣẹ.
Àti